Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Orí ní í dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní í dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yìn àlọ́ Ọlọ́run ni o, èéṣe tẹ́ ń fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ ní mọ́. Lójú àwọn òṣìkà bíi káfíré rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lókèdè gbé. Bíi kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí wọn máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ ni wọ́n ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, inú wa bí kainkain, kainkain sáré, kainkain dìmọ́kùn, kainkain sáde. Ẹ̀yìn alọ́lọ́run ni o, èéṣe tẹ̀ ń fi ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè? Ojú bá pọ́n ní roro bí iná, nígbà ó bá pẹ́ ojú pípọ́n padà lẹ́yìn ẹni. Bí yà bá jẹ́ èèyàn jẹ̀yàn, béèyàn ò bá ti kún yà lọ́wọ́ tó bá pẹ́ títí yóò máa yà lẹ́yìn ẹni. Ìṣẹ́ òṣèlú àmúṣeré, bẹ́ẹ̀ ni òsì òṣèlú àmúṣàwàdà. Ojú tí ń pàwọ́ kì í sàpọ́n kú, òsì tí ń tàwọ́ òsì àtàlà ni. Bó bá pẹ́ títí a ó fọ̀rọ̀ yìí tẹ̀ rírí, kò sóhun tó lè tí kì í tẹ̀ láyé. Lójú ọmọ aráyé àṣebi nígbèjọ bíi kíbi wọn ó bá ní. Ṣùgbọ́n o, orí tó dágbé ìyẹn ọ̀jẹ́ ká gbé ó sílẹ̀ jẹ́. Orí àlùkò lọ́jọ́ odò lóṣù ẹ̀gàn. Bí lékèlékè ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyẹ́ ẹ̀ funfun bọnú epo.
Òṣè o, òṣè o, òṣè o, bàbá mi Àràbà ìlú Òṣogbo, Ifáyẹmí Ẹlẹ́bùìbọn ni mo fi wọlé o. Orin tá a lè pè ní, a lè pè ní ìyẹ́rẹ́ Ifá, a lè pè ní ẹsẹ̀ Ifá, ẹ sì lè pè ní orin Ifá. Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà ìlú Òṣogbo, Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ ni mo fi wọlé. Orí ló dá mi ni wọ́n pe àkọlé orin ọgbọ́n, orin ọgbọ́n ẹ̀wà èdè Yorùbá nù o nínú orin Ifá, nínú orin Ifá, nínú orin Ifá. Èyí náà mo fi wọlé o. Adúpẹ́ o, torí wípé bí lékelèké ò bá ta kété sọ́mọ aráyé, wọ́n ó ti kì ìyẹ́ ẹ̀ funfun bọnú epo. Lójú àwọn aṣeni pípéjọ bíi kí tí wọ́n bá ní, bíi kẹ́ni tó ti wà lókè kó jábọ́, ilé ń bẹ lójú wọn. Èyí ti rí tó ṣe pé ròòkà ń bẹ níkùn ọmọ ènìyàn. Adúpẹ́ ò lọ́wọ́ ọmọdé, adúpẹ́ ò lọ́wọ́ àgbà, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọgbọ́n àgbáyé, a sì wá adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ìbàdàn, pàápàá jùlọ àwa tá a túyáyá tá a túyáyà jáde lánàá ní ọgbà tá a gbọ́ pé wọ́n ti mú Aláàjì wa Oríyọmí Hamzat. Mo sọ fún wa, ẹ rí pé gbà mo ṣe ètò lánàá, mo ní ẹni bá wẹjú ní ẹ̀rù ń bà mí mọ́ tó lè ṣẹlẹ̀. Bí ìmọ̀ gbogbo òlú, mo mọ Ìbàdàn. Káwá sọ pé bí mo ṣe mọ ìtàn tó ìyẹn mọ tí Ìbàdàn bá wúkọ́, mo mọ tí Ìbàdàn lè ṣe. Mo sọ fún wa yí pé ká ṣọ́ra. A rí pé àná náà sì ni ìwọ́de ti bẹ̀rẹ̀, ìwọ́de alágbára. Ẹ wo adúrú èrò tó jáde lánàá. Ẹ̀rù ń bà mí lónìí ipe bó o lò ní ó ṣe rí. Lára àwọn ọ̀gá mi tó sì jẹ́ ọ̀rẹ́ Alhaji Oríyọmí Hamzat, Abdulrasaq Abdulgani, Mr GRA, àjọsọ̀rọ̀ ńrọ̀lẹ́ àná. Àwọn náà láwọn tètè jí lọ sí Àgídìgbò FM lónìí. Ẹ̀rù ń bà mí torí pé mo mọ iye èrò tí ó jáde ní òní tí agbára ò sì ní lè ká. Mo mọ iye èrò tí ó jáde. Ẹ wá dúró èrò tó jáde lánàá nìbàdàn ní ọjọ́ àkọ́kọ́ nú o, tí ò tí ì pé wákàtí 12.
Bóyá gan ló tó wákàtí 6. Ẹ wo adúrú èrò tó jáde sí ìgboro Ìbàdàn lánàá, ẹ wo adúrú èrò tó jáde. Tó bá wá di òní tí onímọ́tò darapọ̀, tí ọlọ́kadà darapọ̀, táwọn ìyálọ́jà pa ọjà, tó ní kẹ̀kẹ́ nàpẹ́ darapọ̀, gbogbo àwọn ọmọ iléèwé ò tó lọ iléèwé lónìí tí gbogbo wọn darapọ̀, kí lẹ rò pé bóò ni ó ṣe rí? Ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọn ò fi ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat dá wàhálà alẹ̀ nílẹ̀ Yorùbá. Bí a torí ń dá a gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí tèmi ṣe ní àyájọ́ ìjẹta, Alhaji Oríyọmí Hamzat gan lọ sí Ìyágànkú nígbà wọ́n ránṣẹ́ pè wọ́n ìpè tó àwọn lọ́rọ̀ láti bí wọ́n, wọ́n lọ bá wọn, wọ́n sì padà sílé. Kí ló wáá dé? Ọlọ́run yọ yín o, mo bá yín dúpẹ́ tí rajaraja yín ọ̀rá dùgbòlugi. Ẹ̀ bá mọ̀ yìí pé nǹkan ju nǹkan lọ. Síbẹ̀ náà, nígbà tí Alhaji Oríyọmí Hamzat ọba wọ Ìbàdàn padà, ẹ̀ tún rí èrò, ẹ̀ rí èrò. Àfi kí Alhaji ọ̀yá ọ̀rá yọ wọlé ilẹ̀ ẹ̀fín ní rí èrò tí ó tún lọ pàdé Alhaji. Kó ṣe pé tó géètì Ìbàdàn làlájì fẹ́ gbà wọlé ni o, kó ṣe pé pápákọ̀ ọkọ̀ òfurufú Alákíá ni o, ẹ̀ tún rí èrò. Ẹ̀ mọ̀ pọ́lọ́ fún yẹn, ẹnìkan ṣe ju ẹnìkan lọ. Ìdá ẹ ti ṣe rí tí ò pé yín nígbà wọn ti gbé Alhaji Oríyọmí Hamzat rí tí wọ́n rí gbogbo èrò nìbàdàn ńgbà náà lọ́hùn. Ṣé òkìkí ọmọ Amúsà àgbà náà ti wá kúrò lókìkí ọmọ Amúsà ni? Àwa ń sọ fún yín, ẹ jókòó jẹ́, ẹ jókòó jẹ́. Ẹni Ọlọ́run gbé dìde tẹ ẹni ó ṣubú, bí ó ṣe ṣubú yóò ṣojú Ọlọ́run lẹ́ẹ̀ṣubú. Ọwọ́ adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbà, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀tọ̀kùnú bẹ̀rẹ̀ látòrí bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá mi ọba Mahood Ọlálékan Àlí Balógun. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́. Àdúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ìgbìmọ̀ aláṣẹ àti gbogbo àwọn ìjòyè ilẹ̀ Ìbàdàn. A sì dúpẹ́ lọ́wọ́ ọ̀gá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ bàbá mi ṣeun Àwọdélé. Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ìgbárata. Ìyá mi kan pè mí ní àti orílẹ̀-èdè Amẹ́ríkà ní àná. Màmá ẹ̀ wọ́n ní 71 years, ọdún 71 ni àwọn ìyá yìí ń sun ẹkún ni. Mo ní màmá wa, ẹ fọkàn balẹ̀. Mo ní ẹ fọkàn balẹ̀. Mo ní ajá ìlépa ẹkùn, ajá ìlépa ẹkùn, ẹkùn ní Oríyọmí Àmùsáàtì, ajá làwọn, ajá ìlépa ẹkùn. Ṣé yègèdè ojú òtí wọn bí màmá ọlọ́wàá wọlá gbogbo àwọn abiyamọ tó sunkún lánàá, gbogbo èyí tẹ̀ ń lépa Oríyọmí Àmùsáàtì láì da ìbànújẹ́ lẹ́ẹ̀fi lògbèsè ayé yín kẹ́yìn. Gbogbo ẹ̀yin apààyàn tẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ìbànújẹ́ lẹ́ẹ̀fi lògbèsè ayé yín kẹ́yìn. Ewé ata yóò ní bàtà yín pẹ́ láéláé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin olówó ẹ̀jẹ̀ ni o, olówó inú gbá ni o, ẹ̀ ń fẹ́ èèyàn ṣe tutù ni o, ẹ̀ ń pààyàn jayé ni o, gbogbo yín pátápátá, ẹ̀san sì tún bẹ lọ́run. Ẹ jẹ́ láyé, ẹ tún jẹ́ lọ́run. Kí ló dé? Ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ilẹ̀ Yorùbá tá a mọ̀ sílùú àlàáfíà, ó wá di pé bẹ́ẹ̀ fèèyàn ṣe tutù, wọ́n pààyàn lónìí. Ẹ̀ mọ́yé yẹn tẹ́ ń pa láì sẹ́ran, wọn ò wá pààyàn lába tí ò ní kárẹ̀ ẹlẹ́ran gan mọ́. Wọn ò pààyàn lórí odò. Èèyàn tẹ́ ń pa lójúmọ́ gan ju tẹ́ ń pa táwọn ẹlẹ́ran ń pa lọ. Kí ló dé? A sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀pà Timothy Adégòkè, ẹjọ́ ń bẹ ilé ẹjọ́. Kí wàá ní gbogbo ìgbésẹ̀ tá à ń gbé tẹ́ tún gbé? Ẹ lọ ilé ẹjọ́, ẹ jẹ̀bi bọ̀. Ẹ Oríyọmí Hamzat gbọ́dọ̀ sọ̀rọ̀ nígbà tí èsì pọ̀ ọ̀ya wèrè. Ṣé wèrè ń bẹ lórí ẹ, lórí ẹni Ràmọ́nì? Wèrè ń bẹ lórí ẹni nígbà tí èsì pọ̀ ọ̀ya wèrè. Oníròyìn ọmọ sọ̀rọ̀ mọ́ lórí nǹkan kan. Kò tí ì síbi tẹ́ ti ń ṣe gbogbo ayé. Kódà kí wọ́n máa ja ogun lọ́wọ́ oníròyìn lójú ogun nǹkan tẹ̀lé lé kán mọ́ sọ̀rọ̀. Nígbà òsì lọ ilé ẹjọ́ lọ́sùn, ó tún jẹ̀bi bọ̀. Ilé ẹjọ́ tó ta ọ́ lójì ni, ilé ẹjọ́ ta ọ́ lójì yìí pé ó jẹ̀bi o, lọ san fáìnì. Kí ló dé? Tẹ́ bá ní wọ́n tàyàn lójì nílẹ̀ Yorùbá, fáìnì ní jẹ́ bẹ́ẹ̀ pé lọ tánràn rẹ̀. Kí ló dé? Adúpẹ́ o, adúpẹ́ o. Àwọn ọlọ́pàá ti fi Alhaji Oríyọmí Hamzat ilẹ̀. Ẹ rí i pé 24 hours náà la fún wọn, mo sì jẹ́ pé 24 hours ọ̀hún. Àwọn wèrè yóò mọ̀tàn Ìbàdàn, àwa á dàbàdàn rú, á mì gbọ́rọ̀ tìtìtì, á dalẹ̀ Yorùbá rú, á di ọ̀nà tó wá láti Ọ̀jọ́. Ọkọ̀ ò ní lè wá láti ilẹ̀ Haúsá, á lọ dí ti ọ̀nà Ilé-Ifẹ̀, á sì lọ dí tí ń bọ̀ lẹ́kọ̀ọ́. Nàìjíríà ọba ṣe kí ni wíìm, á dàlúrú. Ìbàdàn ẹ lè máa ṣe sí gbogbo ìlú míì. Tá a bá ń bára wa jà ń bàdàn, tá a bá ń bára wa jà ń bàdàn, tó bá di pé nìkan fẹ́ bá wa jà ń bàdàn, á pawọ́pọ̀ ní. Ẹ lọ́ọ́ béèrè táwọn bàbá wa.
Káwọn bàbá wo tó lójú ogun, ọ̀tá wọn ń bá lójú ogun. Tán bá dójú ogun tán ni wọ́n ń dọ̀rẹ́. Tán bá tó wá padà délé, ọmọ gbọ́, má fẹ́ yín sí mi, ìwọ wọn lẹ́jọ́ ń bú mi lógun. Kínkín ni rádaràda. Ṣùgbọ́n à ń ríra wa pé kankan náà gbogbo wa, àti Ìbàdàn àti Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, à ń ríra wa pé kankan náà, ọmọ Odùduwà kan náà gbogbo wa. Wèrè olórí burúkú kan pọ̀ mọ́ wa nípínlẹ̀ Ọ̀yọ́, àwa àdàkẹ́, kádákẹ́ àbí kádákẹ́, ká má sọ̀rọ̀. Ẹ pa Timothy Adégòkè, ẹ pa Timothy, ẹ pa gbé. Gbogbo ẹ bá pa Timothy àtẹ́tọ́ lọ́wọ́ nínú ikú rẹ̀, ẹ jọ kú ni, ẹ jọ kú ni, ẹ jọ kú ni. Nígbà tí gbé Alhaji Yomi Hamzat lánàá, mo sọ fún ìyàwó mi ní ẹ̀ tó bá ń páàkì àwọn ẹrù tí bàbá lè àlè sọ wọlé ní kí wọ́n wá gbé ààrẹ òpìtàn náà lánàá lánàá náà. YouTube Alhaji Oríyọmí Hamzat, YouTube channel wọn, Oríyọmí Hamzat Rescue Mission wọn, àlálànà náà ni wọ́n hack ẹ̀ lánàá lánàá. Kẹ́ẹ̀mọ́ fáwọn àwọn èèyàn múra, a sì gbọ́dọ̀ fura sí àwọn ọlọ́pàá gba fóònù wò lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat ní kí ló dé tó gbà náà wọ́n hack. Wọ́n tún fẹ́ hack Facebook page wọn, Rescue Mission Alhaji Oríyọmí Hamzat lórí YouTube. Wọ́n ti hack ẹ̀ látàná. Wọ́n ẹsẹ̀ sí míì ní ẹ̀rí bẹ́ẹ̀ bá lọ wò tí wọ́n ẹsẹ̀ sí àwọn èèyàn ẹsẹ̀ ń darapọ̀ mọ́ nílẹ̀ yìí náà ń gbẹ́ tó lọ darapọ̀ mọ́. Èyí tí YouTube yìí Alhaji sì ń lò ó ni wọ́n fi bẹ̀rẹ̀ nígbà wọ́n ń sa àwọn ọmọ káàkiri títì, àwọn ọmọ tí wọ́n ń sa kọ́tà kí Alhaji Oríyọmí Hamzat ń kó wọn, ó ń kó wọn, ó sì ń ṣètọ́jú wọn. Àìmọye ọmọ tó gbé wọ́n ti tọ́ jáde secondary school, àìmọye àwọn tó ti wà ní institution, tó wà university. Ẹ̀wùjọ́ tó ti ń bá a bọ̀. Mo máa sọ pé ìjọ tẹ́ ẹ bá mọ èèyàn kọ́, ẹ mọ téèyàn bá bọ̀ sórí gbogbo àwọn ọmọ náà kò ní máa ṣépè fún ọ. Ìwọ Ràmọ́nì, òfin sábà kìíní kan, sábà kìíní kan crime, ẹni tá a lè gbé, ẹni tá a lè gbé, apààyàn lórí afẹ́fẹ́ ni, apààyàn ni. Abẹ́ ẹ̀ mọ́ gbogbo àwọn tí ń pààyàn. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá kọmíṣánná wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá. Àdúpẹ́ o, àdúpẹ́, torí pé yìí náà mọ̀ ẹ̀ Ìbàdàn. Mọ́ sọ gbogbo nǹkan ní Ìbàdàn lè bẹ̀rù, Ìbàdàn bẹ̀rù gbọ́n bẹ́ẹ̀ ti dá wa nu. Òkè sùúrù tá a fi ń pọ̀ sábà ní gbódúdú tí bàbá wa mú pológun. Ìyẹn dáradára. Òkè sùúrù tá a mú bọ̀ sábà ní igbódúdú tá a mú bàbá fi ń pológun. Ológun ológun ti wẹ̀ yé kọjá bíjọba díjọ́ ọjà ẹran ṣe pé bàbá tiwa ní dáradára. Ẹ máa halẹ̀ torí bàbá yìí fìfẹ́ ṣe ni ìlú wo ẹnìkan yájú sí wa ń bàdàn. Gbogbo nǹkan ni mi ò mọ̀ o. Tó bá di ìtàn ìlú mi, ẹ̀ lè mọ ẹlẹ́yìn ilẹ̀ ládé, ìlú mi ẹ̀ lè mọ ẹlẹ́yìn ilẹ̀ nílẹ̀kẹ̀, ìlú mi ẹ̀ lè mọ ẹlẹ́yìn ilẹ̀ lọ́lá. Àmọ́ tó bá di bí ogun wàhálà ọ̀rọ̀ àwa lọ́rùn Ìbàdàn, àì wáyé ká mọ̀ lárùn kan lára ìjà gbóró làrùn Ìbàdàn. Orí yìí burú láì. Ẹsẹ̀ má ẹsẹ̀ fi wọ́n lẹ̀, ẹ̀ bá jájọ dálẹ̀. Bóyá Ìbàdàn ni gbogbo tí ń rùn ọba ti bẹ̀rẹ̀, gbogbo tí ń rùn tá à ń gbóhùn, bóyá Ìbàdàn ni ọba ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà dáhùn èèyàn tó jáde lánàá, àwọn obìnrin wa ló sì jáde, sáwọn ọkùnrin sì jáde. Ṣùgbọ́n àwọn wọlá pé gómìnà dáadáa la ní nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ má bàlújẹ́ ni. Á di ọ̀nà tó wá ọjọ́ tó lọ sílẹ̀ Haúsá, tó lọ sí Ìlọrin, á di tó wá láti Ifẹ̀, á sì lọ dí ọ̀nà Èkó. Gbogbo plan wa nìyẹn pé tá a dínú tá a lè mọ̀ yí pé kò sí kékeré ọmọ Ìbàdàn, èèyàn ńlá ni. Kí ló dé lórí ọ̀rọ̀ pé wọ́n pa àyàn sápá àyàn nìyí ni kí wọ́n máa ẹ fọwọ́ sí kí wọ́n máa pa àyàn ni ẹni tó ọ̀dà. Kí ló dé láti inú oṣù kọkànlá ọdún tó lọ, wọ́n kọ́kọ́ mú Dr. Rahman, wọ́n mú ní àwọn ọlọ́pàá Òṣogbo mú. Nígbà gbọ́ pé wọ́n tún ní ńlọ́dọ́gbọ́n sunlé ń wá láàárọ̀, apariwo, wọ́n gbé lọ Àbújá. Nígbà wọ́n tún gbé d'Àbújá tán láwọn gbé lọ kóòtù bí àyàrí pé rárá, wọ́n dá padà sí ibi èèyàn bá ti dáràn lèèyàn ti ń tánràn, wọ́n dá padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbé wá sí kóòtù. Láti gbà náà, wọ́n tún ní wọ́n mọ remand sí ọgbà ẹ̀wọ̀n nílé sà láti oṣù 6. Àṣẹ ẹ̀rọ pórí àwọn ọlọ́pàá kú, orí ẹ̀ka ìdájọ́ kú, tí ó bá mọwọ́ tí ò mẹsẹ̀, tí ò sí nǹkan kan tó indicate ẹ̀, wọ́n ti filẹ̀. Wèrè yín, ẹ sì lè rí orí Alhaji Oríyọmí Hamzat ilẹ̀ lè wá mú ọmọ rẹ̀ Rohim Adédoyin, wọ́n declare wanted. Kínní kan Mọ́súdì, wọ́n declare wanted. Esther, àgbọ̀n kankan nípa wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ lé wá wọn. Ẹ sì mọ bẹ́ẹ̀ ṣe trace olóyè Sunday Igboho láti Nàìjíríà dé Benin Republic, débi pọ́ fẹ́ wọ plane tẹ́ ẹ fi mú, tẹ́ ẹ fi ní wọ́n bá yín mú.
Ẹ sì mọ bẹ́ẹ̀ ṣe lọ gbé Nnamdi Kanu wá láti Kenya. Kí ló dé? Ẹ má jà ṣe báyìí mọ́. Ọlọ́run wò wá, àní tìjú ni. Ọlọ́run rí wa náà, Ọlọ́run rí wa. Kò sẹ́ni tó mọ́ láyé, ṣùgbọ́n má wàá jẹ́wọ́ lẹ́ni ibú. Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ tó ń lè forí ẹ̀ jìyàn ní àwọn àṣìṣe pẹ́pẹ́pẹ́ lọ́wọ́ ní Suratu Najim. Ṣùgbọ́n kàbáyìrà, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ẹja jìnnà sí. Ìpààyàn wá jẹ́ nǹkan gidi ni, ìpààyàn wá jẹ́ nǹkan gidi rádaràda. Àwa ń sọ pé àníkápá àyàn rúbọ kò sí nínú àṣà Yorùbá. Ẹ́mbàsì lọ́wọ́ àwọn àṣà Yorùbá, ẹ mú wá. Yorùbá èé pààyàn rúbọ, òjijì lọ́wọ́lé iná ni wọ́n sì fi parẹ́. Kò sínú àṣàlẹ̀ Yorùbá. Ẹ́mbàsì ni mo parọ́, mo kú máa ń sọ, ẹ lọ sí ilé Ọbàtálá ńlẹ̀ Ifẹ̀ pé bàbá o, ta lẹ mọ́ ẹ bá fẹ́ bọ Ọbàtálá yín, ta lẹ mọ́ fi rúbọ, ta lẹ mọ́ pa? Ṣé ń gbà àwọn ètò ẹ̀ sóògùn ìbò Oòduà náà ló dé tó kó ogbó rádaràdá ń dé. Àwọn ẹdẹ kàbáyìrà wọ́n lọ ja ogun ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn ọmọ ibi tí ilẹ̀ Yorùbá dé. Ẹ má máa gbọ́ àlọ́ ìtàn ni ẹ wá gbọ́. Central Africa ní Congo, ilẹ̀ Yorùbá débẹ̀. Ilé Ifẹ̀ lọ́pàṣẹ débẹ̀. Àṣẹ wa wá padà bẹ́ẹ̀, ọ̀pá àlà pẹ̀lú Sudan ní àṣẹ ilẹ̀ Ilé Ifẹ̀. Ó wá padà bẹ́ẹ̀, gbogbo ibi tí ń jẹ́ àwọn Kanuri Empire, Borno, ní ìgbà tí ọlá Ilé Ifẹ̀ ń padà làwọn dìde, torí ọgbà tó ọlá Ilé Ifẹ̀ fọ́ ọfọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Iná ẹ̀ lọ́wọ́ padà tó dé Burkina Faso, Ilé Ifẹ̀ ló ní. Benin Republic, Ilé Ifẹ̀ ló ní. Togo, Ilé Ifẹ̀ ló ní. Ghana, Ilé Ifẹ̀ ló ní. Ó wá dé Ivory Coast, Ilé Ifẹ̀ ló ní. A sì ní wọnú Sahara Desert, Ilé Ifẹ̀ ló ní. Ìní ìgbà tí àwọn Europe tí wọ́n wá wá, àwọn wọn kọ́kọ́ já, wọn ti ń já wọnú ilẹ̀ wa. Ọ̀rẹ́ Odùduwà wà lára àwọn tí wọ́n rán lọ. Ìnìtàn tá ẹ̀ ń sì gbọ́ pé nígbà tó wá ń bọ̀ láti Mẹ́kà, Mẹ́kà wo ni ti ń bọ̀, Mẹ́kà wo ni ti ń bọ̀? Àwọn Europe lọ́wọ́ dà wá láàmú, dà wá láàmú. Àwọn ni wọ́n sun library àkọ́kọ́ kí àwọn Aráàbù náà tó wá wá, kí wọ́n tó wá gbà. Aráàbù ló tó wá gbà wá lé Europe kí wọ́n tó gbà. Àwọn Aráàbù náà sì gbá dé Spain, Andalus, wọ́n gbá dé Spain. Aráàbù sì gbàgbàgbà torí nígbà tí agbára Rome, Roman Empire, nígbà tí Rome náà bí Ifẹ̀ Empire náà ṣe tóbi ń jọun. Ifẹ̀ Empire yìí là ń pè ní Òtù ní Òtù ni wọ́n bá sọ pé Òtù Ifẹ̀, Òtù ní gbogbo tribe wa tá à ń pè Yorùbá, Ẹ̀gbá, gbogbo ẹ̀ lónìí, débi gbogbo tó dé Ghana, Òtù ní gbogbo wọn. Nígbà tí Rome, àwọn náà wá ní wọ́n wá jẹ́ méjì. A ní Western Rome àti Eastern Rome. Nígbà agbára wọn pọ̀, wọ́n pín sí méjì. Àwọn Western Rome, àwọn ni wọ́n jẹ́ Italy lónìí, Ìtàló. Àwọn Eastern Rome, àwọn ni ibẹ̀ ní Constantinople, àwọn ní Turkey, àwọn ní Turkey lónìí. Ní wọ́n á pín sí méjì. Róòmù ẹlẹ́ẹ̀kejì ìní ànábì bá ti ìlòun bá ti Eastern Rome, ti Turkey. Ilé àwọn àti Iran, àwọn Iran, àwọn Farisi, àwọn ń bẹ lẹ́yìn tí iná ní òòṣà ńlá tí wọ́n táwọn ń bọ. Àwọn ni wọ́n jọ ta kàngbọ̀n. Ìní Súrátù Rúùmù fi sọ̀ká mọ́ sọ́pẹ́ ẹni tí ó bá mọ̀ tán, ọmọ Báíbù, ọmọ Quran, ó sì bá wọn sáyẹ́ǹsì rìn. Ìní Súrátù Rúùmù, Quran chapter 30, ẹ lọ wò ó. Gùlíbàtì Rúùmù, pé ọjà jẹ Rome, ilà àwọn Róòmù àti àwọn onínájọ ń jà. Ànábì wa banújẹ́ pé a tí báwọn eléyìí wọ́n láwọn ń ṣe ẹ̀sìn Ọlọ́run, kí ló dé táwọn tí ò ṣe ẹ̀sìn Ọlọ́run náà ṣe wá tó ṣe ṣẹ́gun wọn? Ọlọ́run wa ní pé wà nábì fọkànbalẹ̀. Láàrin ọdún díẹ̀ bídì, bóyá ọdún 3, ọmọ wa lọ́dún 3, 5, 7, tọ́pọ̀ jù ní 9, àwọn náà ṣẹ́gun padà. Róòmù náà náà pàwà nígbà àwọn Róòmù ti Turkey, Eastern Rome, nígbà wọn wá pàwà ṣẹ́gun àwọn Iran. Ọpẹpẹpẹ Ìsìláàmù débẹ̀. Ìsìláàmù bẹ́ẹ̀ náà wọ́n ti wá lọ àwọn kàlẹ́fà, kàlẹ́fà, kàlẹ́fà Ìsìláàmù. Kírísítẹ́nì, àwọn olóòṣà lò, Kírísítẹ́nì lò, mùsùlùmí ló wá lò kẹ́yìn, kó tó di pé àwọn Europe máa Amẹ́ríkà tó wá fọ́ Roman Empire, Turkey Empire, Ottoman Empire ní Turkey, Ottoman Empire kí wọ́n tó wá fọ́.
Bẹ́ẹ̀ ni agbára Ilé Ifẹ̀ náà ṣe wá rí jọ̀hún. Bí Ifẹ̀ ṣe wá lágbára tó yìí, ìmọ̀ Ọlọ́run lọ́kan, wọ́n gbà yí pé Olódùmarè ń bẹ. Ẹ lọ wo ìpìlẹ̀ Ifá, kò sí pé ẹ àwa ń ṣe kí ni o, à ń fẹ́ èèyàn rúbọ, à ń rúbọ, à ń bọ̀ ọ̀sà nínú Ifá. Ifá ò ní bá ń pilẹ̀. Òjijì ló wọlé, òjijì làwọn babaláwo èké wọlé pẹ̀lú Ifá. Kò síbẹ̀ tẹ́lẹ̀ nínú Ifá pé àwa ń fi èèyàn rúbọ o. Adúpẹ́ o, adúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn èyí tẹ́ wá sí pé wá nífẹ̀ẹ́ yí pé kí ìpànìyàn rúbọ kọ́mọ̀sí nílẹ̀ Yorùbá, eléyìí tí Alhaji wa Oríyọmí Hamzat tó ń pariwo rẹ̀. Adúpẹ́ o, wọ́n ti fi Alhaji wa Oríyọmí Hamzat sílẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbà. A retí kí Alhaji wa kí wọ́n wọ ìlú Ìbàdàn, kí wọ́n tó bá gbogbo ayé sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀ ní àná lánàá. Ẹja jáwọ́ nínú tàjẹ̀ sílẹ̀, kò sí nínú àṣàlẹ̀ Yorùbá, kò sí nínú àṣàlẹ̀ Yorùbá. Odùduwà ni wọ́n wá rẹ́ lọ láti lọ jà pẹ̀lú àwọn Rome nígbà wọ́n fẹ́ máa gbalẹ̀ Áfíríkà. Ibẹ̀ ni ọ̀sẹ̀ tí ń ṣe Áfíríkà bọ̀. Àwọn Yúróòpù báwọn bá ṣe wá ń kó ìlú, gbogbo nǹkan ìṣúra, láìbírì, wọ́n ń sọ náà sí i. Ìdínú nígbà tó ti pẹ́ táwa náà bí gbogbo àkọọ́lẹ̀ ṣé wọ́n láì kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá ni. Ta ló sọ bẹ́ẹ̀? Yorùbá reading and written knowledge ń bẹ ńlẹ̀ Yorùbá. Kò sí gbogbo ìlú kan láyé tí ò ní bẹ́ẹ̀ ṣe ń kọ̀ọ̀kan wọn. Population àwọn tó mọ̀ ọkọ̀ mọ̀ ọ́ká ńgbà náà ò pọ̀ ni. Anabi Muhammad sallallahu òun ọ̀ mọ̀ ọkọ̀ kò mọ̀ ọ́kà. Nabil Umi lọ́lọ́run pè pé ẹni tí ọ̀ mọ̀ ọkọ̀ kò mọ̀ ọ́kà, torí population díẹ̀. Ilé àwọn ọba àtàwọn ìjòyè pàtàkì àtàwọn akọ̀wé ìlú, àwọn ni wọ́n máa ń mọ̀wé kọ. Kìí ṣe bíi báwọ́lọ́wọ́ ṣe bá wa sọ́ dìrọ̀rùn lẹ̀ Yorùbá. Ìtàwà ara ogún kan táwọ́lọ́wọ́ fi lẹ̀ fún wa ni pé a kàwé, ọ kàwé, ọmọ ọkọ ọmọ kà. Níjọ́ Awólọ́wọ̀ ló kéré jù, ọ gbọ́dọ̀ ní standard 6. Standard 6 rẹ gbọ́dọ̀ dúró pé ìwé mẹ́fà rẹ tó yanjú. Ọ gbọ́dọ̀ mọ̀ ọ́ kọ, ọ gbọ́dọ̀ mọ̀ ọ́ kà, o sì gbọ́dọ̀ lè sọ, o sì gbọ́dọ̀ gbọ́. Àwọn wọn wá sọsẹ́ tí ọba síbẹ̀ lọ sí Ilé Ifẹ̀, ẹ bá nírọ̀ mo pa ẹni wọ́n sọ ìtàn Ẹ̀là Olúorogbo tẹ́ ń pè lọ́mọ Mọ́rèmí. Ọ̀rọ̀ sì ń bọ́ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Ọmọ Mọ́rèmí, Ẹ̀là Olúorogbo, oníwèé àkọ́kọ́, is a scholar. Ẹ̀là Olúorogbo, oníwèé onígègé àkọ́kọ́, ọmọ akọ ọmọ ká. Àṣẹ́kùbọ̀ written and reading knowledge wa ó sì wà lára Ifá. Mo máa ń sọ fún wa, ẹ kú ẹ pé babaláwo kan láti Ìkirè, ìkan láti Abẹ́òkúta, ìkan láti Ìjẹ̀bú, ìkan láti Ìbàdàn, ìkan láti Ọ̀yọ́, ìkan láti Adó Èkìtì. Ẹ wá kó wọn síbì kan, ẹ wá máa pè wọ́n wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá tẹ odù Ifá ọ̀sẹ́ méjì ilẹ̀. Ẹ wá ní wọ́n wá máa kí wọ́n wá ẹ nìkan bá ọ̀sẹ́ méjì lélẹ̀. Tí wòye bá sọ nífà ò lè mọ tí wọ́n tẹ̀ ẹ́ lẹ̀. Tóun bá sì ti dé, yóò sọ ọ̀sẹ́ méjì ni, yóò sì sọ ẹsẹ̀ fátọ̀rọ̀ mọ́. Ẹ pè míì náà wá, yóò sọ tiẹ̀. Ẹ pè míì náà wá. Written and reading knowledge inú ìta tẹ̀sílẹ̀, bó wọ́n ṣe lè sọ, bó wọ́n ṣe mọ̀, wọ́n sì lè kọ orin ẹsẹ̀ rẹ̀. Ìmọ̀ nìyẹn. Ara àmọ́ àṣẹ́kùbọ̀ ìmọ̀ tó kù nílẹ̀ Yorùbá nù. Ẹ lọ wo gba àwọn ère tá a ṣe nílé Ifẹ̀ dọ̀là ọ̀sẹ̀ làwọn Europe, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń sọ yìí pé bóò ló ṣe jẹ́ pé ibi tó yẹ kí mú ọ wà ní mú wà. Wọ́n wọ́n sí bí wọ́n rí pé déédéé, wọ́n wọ́n sí ojú, sí etí, wọ́n rí imú báyìí, wọ́n rí ẹnu, wọ́n rí gbogbo àwọn ère ńláńlá tá à ní nílé Ifẹ̀. Mo ti fa àwọn àwòrán ẹ̀ wá wípé ẹ wá láwọn tó ṣe léyìí ọ̀mọ́ ọkọ wọn ọ̀mọ́ kà, ẹnjìníà làwọn eléyìí tó pé wọ́n ní record tí wọ́n ṣe. Bó wọ́n ṣe wá ṣe gbogbo ẹ̀ tí ò wá ní wọ́, wọ́n ní record, wọ́n ní nǹkan tó fi mention rẹ̀. Àṣẹ́kùbọ̀ rẹ̀ dà àrímọ́. Bẹ́ẹ̀ bá dé èsì ẹ̀ náà, ẹ bà bẹ́ẹ̀ tó náà. Adúpẹ́ o, ẹ jẹ́ ń fi ojú òpó lẹ̀. Adúpẹ́ o, wọ́n ti fi Aláàjì wa Oríyọmí Hamzat sílẹ̀. Wọ́n ti fi Aláàjì wa Oríyọmí Hamzat sílẹ̀. Kò sí tọ́fà o. Aláàjì Oríyọmí Hamzat wà lára àwọn tó ń pariwo lórí wípé ká bọ́ nínú ìmọ̀ fi èèyàn pààyàn nípakúpa, ká kúrò ńbẹ̀.
Ká bá Ọlọ́run dúró kó lè dé wa kó bàa lè dá. Òǹkà ẹ̀rọ dápẹ̀ mí sínú láti pín síbẹ̀ +234 +2348023687432 náà ni a pè wá sí. Òǹkà ẹ̀rọ tá a pè wá sínú a orí tí mú mi o.
Ọkọ̀ ọ̀rọ̀ àyànmọ́ ayé gbogbo yín ẹ máa gbàyí ẹ̀ wò. Bẹ́ẹ̀ ni bàbá wa wí, àyànmọ́ ojúkọ̀ ọ̀lẹ̀ láyé. Ohun tó rí bá ti lóun ó ṣe, òun la wálé ayé wá ṣe. Gbogbo òpin tá a pín, ìyàn tá a yàn, Òdùmarè ọlọ́jọ́ òní kó má jà báwọn yàn pín àtọrọ jẹ. Má ṣe rò mí pin mọ́, ìwọ kọ́ ló dá mi, èmi àtẹ̀dá la jọ ṣèpín. Èèyàn kọ́ o, Ọlọ́run ọba mọ̀mọ́ ni.
Tẹ́yìn bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ bá wa dáyé sí ètò, ẹ pè sórí +2348023687432 níbikíbi káàkiri àgbáyé, 08023687432. Tá a bá sì gbàgbé, ẹjọ́ sì ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ gíga ìlú Òṣogbo lórí ìṣekúpa Timothy Adégòkè ní ilé ìtura Hilton Hotel ní Ilé Ifẹ̀. Ìgbẹ́jọ́ sì ń lọ ní ọwọ́ títí di àsìkò yìí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá àwọn ò tí ì sọ nǹkan kan yé pé bóyá àwọn ti rí Rohim àti Moshood tó sá àti Esther, wọn ò tí ì sọ nǹkan kan nípa wọn. Tí ọwọ́ wọn bá mọ́, tí wọ́n bá ṣekú pa Ramani, tí wọ́n bá ṣekú pa Timothy Adégòkè, kí ni Esther sá, tí Rohim sá, tí Moshood sá, tá a sì gbúrò wọn? Gẹ́gẹ́ bí tá a gbọ́ ni pé CCTV camera ṣe àfihàn Moshood àti Rohim, àgbúrò wọn. Kí ni wọ́n ń sá fún o? Kí ni wọ́n ń sá fún? Wọ́n ní ẹlẹ́sẹ̀ kì yóò sá nígbà tí a lè. Kí ló dé tí ẹlẹ́sẹ̀ wọn fi sá? Bẹ́ẹ̀ yàn bá sì ṣe nǹkan tùfọ̀, kò ní bo ojú ẹ̀yìn kùlé. Torí náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráàlú, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá gbogbo ẹ̀yin olùgbé Ìbàdàn tá a dúró gbagbagbà lórí ẹsẹ̀ wa. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí Timothy Adégòkè, pàápàá ìyá Timothy Adégòkè, Gbadé ẹ̀gbọ́n Timothy àti àwọn àbúrò àti gbogbo mọ̀lẹ́bí. A rí àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n tọpa mọ́tò tó gbé Alhaji Oríyọmí Hamzat lọ sí airport ní Àbújá, àwọn tó wá gbé wọn. Ọgbà bí wọ́n ṣe ń kúrò ní Èkó ní àná tẹ́ kò ní airport Èkó, ìlú Èrúwà ni wọ́n forí lé tààràtààrà. Gbà náà la sì gbọ́ bí ìyá Timothy Adégòkè bí ṣe ń sọ̀rọ̀ tààràtà. Yìí náà wo ìyá ẹ̀, ìyá ẹ̀ yóò tí kò tí ì bọ̀ sípò lórí ikú ọmọ rẹ̀. Ètò wa fẹ́ máa fòrò ẹ̀ tó fẹ́ máa kó mi bá ìyá ẹ̀ tó. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀ òkèrè tá a fi pè náà ní 08023687432 náà la pín síbẹ̀ o.
Ilé àkókò ni wọ́n ti ń gbẹ́dọ́. Nílé Olódùmarè ní gbogbo wa ti wá sáyé. Àwa ẹ̀dá ọmọ Oòduà àwọn yìí níṣẹ́ Olódùmarè ní gbogbo wa gbé pinnu. Ṣé nígbà tá a pinnu múlẹ̀ tán la tó lọ sílé alámọ̀ òde ọ̀run? Àjàlá alámọ̀ amọ̀pín mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun níbẹ̀ là gbé yẹn rí nígbà tá a yẹn rí.
Bákan náà, ẹ jẹ́ kí a máa fi ojú sọ́nà lórí ìkànnì Alhaji wa Oríyọmí Hamzat, oriyomihamzat.com lórí Facebook. Ẹ jẹ́ ká lọ like page oriyomihamzat.com lórí Facebook, ká lè máa mọ bí ìgbà gbogbo bí Alhaji Oríyọmí Hamzat bá ṣe wọ Ìbàdàn. Iná ni mo rò pé iléeṣẹ́ Àgídìgbò wọn ó jẹ́ kí a máa rí, wọn ó jẹ́ kí a máa rí. Àgídìgbò FM 88.7 iná ní rédíò aládàáni tí ó sọ pé Alhaji Oríyọmí Hamzat náà ni ó dá sílẹ̀ pẹ̀lú Àgídìgbò tẹlifíṣàn ti wà lórí StarTimes. Tá a bá lọ sí channel 144, channel 144, Àgídìgbò, àárẹ̀ Àgídìgbò TV lórí rẹ̀. Irú nǹkan tá à ń fẹ́ nì torí pé láti lè máa kì wá nílò ìwà ìbàjẹ́. Tẹ bá rọ́pọ̀lọpọ̀ àwọn ètò tí Alhaji ń ṣe, nǹkan kan nílé ayé, nǹkan kan. Mo wo ètò kan láìpẹ́ tí Alhaji ṣe, èèyàn lọ lọ́kọ, ó ti bímọ márùn, ọkọ ẹ wá kú, ó sì ti lọ́mọ tó ti wà nílé ọkọ, ìtọ́ wá jẹ́ àbúrò rẹ̀, ọkọ tó wá lọ fẹ́ ó fún lóyún, ẹ̀ tó wá ń lóògùn láti ṣẹ́ oyún, láti ṣẹ́ oyún fún ọmọ náà. Nǹkan kan lé ayé o, nǹkan ara gbogbo nǹkan ìgbìyànjú tí Alhaji wa Oríyọmí Hamzat ń ṣe ni kí àwùjọ wa kó bà lè jẹ́ ibùgbé àlàáfíà, ká sì máa kí àwọn èèyàn nílò àwọn ìwà ìbàjẹ́.
Ìyá Aláròbó, ẹ kú oríire àsọ̀kalẹ̀.
Jọ́ta àti dáyé láti dábí mọ́ wa àti bí àti.
Ẹ bá a bá sì gbàgbé, mo sọ fún wa yìí pé wọ́n ti hack YouTube channel Alhaji Oríyọmí Hamzat Rescue Mission wọn, Oríyọmí Hamzat Rescue Mission, wọ́n ti hack ẹ̀. Mo rò pé wọ́n ẹ̀sẹ̀ sí mi ni. Ẹ jẹ́ ká tó lọ darapọ̀ mọ́. Wọ́n fẹ́ hack Facebook náà lánàá, wọn Ọlọ́run ò fún wọn sí. Lánàá náà wọ́n gbìyànjú ẹ̀ pẹ̀lẹ́ mi náà ká lórí Facebook page mi, ká activate nọ́mbà wa sí, wọ́n send code mi ní à erémọdé náà sì lélẹ́yìí, erémọdé lélẹ́yìí. Torí náà ká bàa lè mọ̀ pé àwọn ọ̀tá wọ́n múra, wọ́n mọ̀ pé gbogbo ayé lè Alhaji Oríyọmí Hamzat ti ń fi kinní yìí hàn pé táwọn bá fi lè hack YouTube channel yẹn àti Facebook channel yẹn, kò ní máa jáde púpọ̀ mọ́. Ṣùgbọ́n irọ́ ni wọ́n pa, irọ́ ni wọ́n pa. Ẹ rí i pé kì í ṣègbà àkọ́kọ́ nì tí wọ́n hack Facebook page Alhaji Oríyọmí Hamzat, ẹni wọ́n fi delete fídíò ti àkọ́kọ́ tí Gbadé kọ́kọ́ lọ ṣe pẹ̀lú Alhaji Oríyọmí Hamzat, wọ́n kọ́ lọ delete ẹ̀ torí pé tí wọ́n bá fẹ́ pe ẹjọ́, kí wọ́n bá lè sọ pé kí ni Gbadé sọ. Wọn wàá mọ̀ pé bá Alhaji ṣe gbé ń jọ̀hún, ojú ẹsẹ̀ lèmi ti gbé, èmi mo gbé sí kejì ńgbà náà, ó sì wà lórí tèmi pé làlájì wa fi lọ download náà fi tún gbé padà. Torí náà ni pé ká mọ̀ pé àwọn tó jẹ́ ìkà èèyàn wọ́n ti múra sílẹ̀. Àwa tá a sì wà déédéé náà, ẹ jẹ́ ká múra sílẹ̀. Ẹ mo dúpẹ́ torí pé ẹ jẹ́ káwa náà tiẹ̀ lọ, ká lọ máa fojú lé náà, ká lọ máa fojú lé náà, ká mọ bí Alhaji wa Oríyọmí Hamzat wọ́n ṣe wọ ìlú Ìbàdàn. Adúpẹ́ lọ́wọ́ ọmọdé o, adúpẹ́ lọ́wọ́ àgbà, adúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé. Mo sì ti kún yín kú oríire. Gómìnà wa ni wọ́n jáwé olúborí níbi ìbò abẹ́nú primary ti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe ní ìjẹta. Mo kí yín kú oríire o. Mo kí gbogbo ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí bàbá wa Olúbàdàn ìsìlẹ̀ Ìbàdàn àti gbogbo ìjòyè bàbá wa, kábíyèsí o. Mo kí bàbá wa, mo sì kí bàbá mi Ọ̀ní Ìrìsà, Ọ̀ní Ọ̀jájá nílé Ifẹ̀, bàbá tó òṣùkà ńlá ọ̀rẹ́ ro àgbà ẹ̀yin tí Ramani fẹ́ sọ Ilé Ifẹ̀ dì ní o. Bàbá wa, ẹ bá wa mójútó tó. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Wọ́n ti fi Alhaji wa Oríyọmí Hamzat, wọ́n ti fi wọ́n sílẹ̀. À ń retí kí wọ́n wọ Ìbàdàn, kí wọ́n sì bá gbogbo ọmọ Nàìjíríà, kí wọ́n bá wa sọ̀rọ̀. Tó náà gbogbo ẹ̀yin ìyá wa, àwọn obìnrin, pàápàá ìyá mi tó pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà lánàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sun ẹkún, ìyá wa, ẹkún yín ti já sí ayọ̀ o, àti gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ tú jáde lánàá, àdúpẹ́ o, àdúpẹ́. Á tó fi hàn wá, ẹ tún rí èrò nígbà tí Oríyọmí Hamzat bá tó wọ Ìbàdàn. Òkìkí tí ó ní kò tó Èdùmàrè bọ́ wá mí kún Èdùmàrè. Ojoojúmọ́ lọ́lọ́run fi òkìkí kún òkìkí Oríyọmí Hamzat. Olófo iní máa bínú ológo, ológo máa dunnú sógo ni. Ẹ̀yin gbọ́dọ̀ ológo láàrin òpìtàn Lájí Àbáṣe ní banújẹ́ sí nǹkan tí bá ń da láyé. Àwọn tó súnmọ́ mímọ̀ mi, èmi ò ìní banújẹ́. Gbogbo àwa sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ sì já sọ̀rọ̀ sọ, ẹ já lo ìfẹ́, ẹ já wo ohun tí olórí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ alága wa nípínlẹ̀ Ọ̀yọ́ ń sọ, ká bá ara wa fìfẹ́ ṣe. Tá a bá ń jà, ẹja gbé lẹ̀, sì já gbórogún òwò lẹ̀. Ẹ bá ń tẹ́lẹ̀ sọ̀rọ̀, ó ti pọ́n mọ́ jù, kí ní pọ́n mọ́ jù, kí ní pọ́n mọ́ jù? Orogún òwò ni. Ẹ̀yin tá bá sì ń sọ̀rọ̀ fún, ẹ̀yin náà máa fi làákàyè gbé. Yóò ṣèmi, yóò ṣèwọ ni èyí já nàyẹ ẹgbẹ́ ẹni. Iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ìlú là ń ṣe, tá a sì máa fojú winá ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀. Iṣẹ́ ìlú là ń ṣe, a sì máa fojú winá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ̀já mẹ́ja dúró tira wa, ẹ̀já dúró tira wa. Ibi tí wọ́n bá ti pa sójà kan, wọ́n mọ̀ pé àwọn dáràn ń bẹ̀. Tó mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ẹ jẹ́ ká máa fojú sọ́nà nígbà tí Alhaji wa Oríyọmí Hamzat tí wọ́n bá wọ ìgboro ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi olè gbé ń jàre olóhùn Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Ǹjẹ́ dìtẹ̀ Ìbàdàn, ǹjẹ́ sọ̀tẹ̀ Ìbàdàn, ǹjẹ́ fọmọ Ìbàdàn ṣeré? Ramani torí ẹ ti dàrú ló fọmọ Ìbàdàn ṣeré o. Ní ọmọ yìí pé Oríyọmí Hamzat tó ń wò ohun kan, gbogbo Ìbàdàn ń bẹ lẹ́yìn rẹ̀ ni. Ọmọ ọba ni, ọmọ gómìnà ni, ọmọ adájọ́ ni, ọmọ aláṣẹ ni, ọmọ àfáà ni, ọmọ oníṣẹ̀ṣe ni, ọmọ pásítọ̀ ni. La fi ń sọ yìí pé Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kó ara wájú. Ìbàdàn, Ìbàdàn ìbánisọ̀rẹ́ àìránni lọ sógun. Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀mọ́ láìpò.